Ọkùnrin kọ́ ní rójú re aya wọn. Àgùntà sọ́ọ́lò ọkọ ìyàwó, aya mọyì ìfẹ́ rẹ. Ọkùnrin takuntakun tó ń ṣiṣẹ́ ribiribi, alákínkanjú ọkọ. Ọmọ amúgbá ńlá jiyàn ọdọọdún, ọmọ aláṣọ ńlá tí ń sòfì jìàjìà. Onínúure bí odó, ọmọ ẹkùn gọ̀lọ̀ kẹrin tọrọ wá tọrọ wá, àti kàkà má gbọ̀nà òmẹ́sẹ̀ kan sórí ẹṣin mú kejì sọlẹ̀ pépépé. Ọmọ dàyí ọ̀jẹ́ nù alóhun títà lọ́jà jóbìnrin, ọmọ agúnpopo bùsárí, ọmọ ìdágbà yọ lọ́wọ́ ẹ̀bìtì, ọmọ olóko yọ lọ́wọ́ ajá, elégbìngbìn kéégbìn kìí dẹ́rù bàjòjì. Ọláyínká o, ẹ̀yin lọ́mọ amúgbá ńlá jiyàn ọdọọdún, ọmọ ẹkùn gọ̀lọ̀ kẹrin tọrọ wá tọrọ wá, ẹ̀yin ló nínú re bí odó, alóhun títà lọ́jà jóbìnrin, ọmọ agúnpopo bùsárí, ọmọ ìdágbà yọ lọ́wọ́ ẹ̀bìtì, ọmọ olóko yọ lọ́wọ́ ajá, elégbìngbìn kéégbìn kìí dẹ́.